Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Gbogbo bí tó gbé lọ, ó kálàyé, ó ṣe fọ́kọ ẹ̀ bọ̀ mí dá wípé torí ọkọ ẹ̀ fẹ́ ó fẹ́. Mo ń bọ̀, ẹ má bínú. Thank you, sis. Love you too, sis. You and everyone standing for the truth should never be put on shame lágbára Ọlọ́run. Àmì àtẹ̀yìn náà, àmì àtẹ̀yìn náà, àmì. Thank you, sister mi. A sọ fún yín wípé ó ṣe kí ni, ó ṣàlàyé fún ọkọ ẹ̀, ṣùgbọ́n nítorí nǹkan tó promise ọkọ ẹ̀, lóòótọ́ ọkọ ẹ̀ lè má rò wípé ibi tó máa bá lọ nìyẹn. Ọkọ ẹ̀ lè má lè ẹ mọ̀ pé èèyàn kan máa wò pé ẹ mọ̀ bọ́n ṣe máa fi hàn sórí ọwọ́, orí ọwọ́ tó máa fi sí ni pé a máa ṣe nǹkan báyìí fún ẹ. Òun ò ní mọ̀ wípé ẹ òfúnni ló kan fi gbẹ́ẹ́dẹ̀gbá òun ni tó fẹ́ ṣe. Á dẹ̀ máa ní kó máa play along pẹ̀lú wọn. Ṣó ti yé yín? Nígbà tí nǹkan fẹ́ ṣe kí ni, nígbà tí nǹkan wá fẹ́ dá gbọ́ígbọ́í, wọ́n rí wípé ìyá àbejì àti bàbá àbejì tó bá jọ wà, kíní yẹn ò ní sọ̀sídì. Wọ́n ní láti kọ́kọ́ ṣe kíni, wọ́n ní láti kọ́kọ́ bá da àárín àwọn méjèèjì rú, kọ́kọ́ pín wọn yà. Nígbà tí wọ́n pín wọn níyà, nígbà tí wọ́n pín wọn níyà ni wọ́n ti ṣe wá kógbó sí ìyá àbejì náà lórí tó fi rí gbé lọ bí tó fẹ́ gbé lọ. Ẹ béèrè wípé kí ni ìdí, permission wo ló ní lórí àwọn ẹbí yẹn tó fi separate ọkọ àti ìyàwó? Permission wo ló ní tó fi gbé ìyàwó kúrò jìnnà sí ọkọ pẹ̀lú ọmọ ẹ̀? Ṣé wọ́n ló bí ni? Àròyàn lọ́wọ́ ń já àròyàn lọ́wọ́ mọ́ ibi tá a ṣe dé jẹ́ ibi tá a ṣe dé. Ẹ yẹ máa bá ti yín lọ. It's okay. Èwo ni àbọ̀rọ̀ pín àwọn family yìí níyà? Ẹ̀ tí gẹ̀ẹ́tì tí mò ń sọ bẹ́ẹ̀ náà. Torí ó fẹ́ gé ní grand ẹ̀ lórí ẹni tí ó mọ̀ tí ojú wọn tó wà lára ẹ̀, which means ìyá ìbejì. Níbi tẹ́ ẹ ti rú kiri yìí, òun náà lọ sọ pé ìgbà tẹ́ fẹ́ lọ gbalé fún wọn, sorry, tẹ́ fẹ́ lọ gbalé fún wọn, ó ti ń sick kó tó dénú ilé yẹn. Ó ti ń ṣe kíni, ó ti ń sick kó tó dénú ilé yẹn. Meanwhile, ẹ̀dẹ̀ ti ń rù wọ́n kiri before then. Ibo lẹ gbé wọn lọ? Mọ̀dínà Adébíyìnpé, mo kí yín. Ibo ni ẹ gbé wọn lọ? Ibo lẹ gbé wọn lọ? Mo fẹ́ mọ bí tẹ́ ẹ gbé wọn lọ. Mo ń bọ̀, kan fún mi message. Mo ń bọ̀. Okay. Ibo lẹ gbé wọn lọ? Mo dẹ̀ fẹ́ sọ fún yín, gbogbo àwa tá à ń sọ̀rọ̀ lórí matter ìyá àbèjì, ẹ má fall sí trap wọn. Trap tí wọ́n ń gbé gbogbo èèyàn lọ, táwọn fẹ́ wá èèyàn lọ, trap fracas ni. Ọ lè bú yàn, ẹ má bú, ẹ má bú, ẹ má sọ pé fẹ́ bú wọn. Ọ lè ṣépè, àsìkò èpò ìtì tó, I'm telling you. Àwọn wo àtọwọn wo ní Dọ̀kásì lọ́jọ́ wà lórí matter àwọn ẹbí yìí? Bí èmi ṣe mọ̀, tọ́wọn àgbààgbà máa ń pòwe, wọ́n ní a kì í ní ẹni nímú sàn ká mú kíkan. Ẹ jọ, ǹjẹ́ ṣé Dọ̀kásì fi ara ti àwọn tó jẹ́ pé wọ́n ráyé wá? Ǹjẹ́ ṣé Dọ̀kásì fi ara ti àwọn tó náànú èèyàn lójú tí kì í ṣe wípé òfúnni lẹ́dìí ẹ̀sìn fi gbódìndín ẹni lọ́wọ́ òun ni wọ́n?
Téèyàn bá nóun ní owó lọ́wọ́, ṣèbó yẹ kówó yẹn máa rà láàfíà sí ara àwọn ènìyàn ni? Kí ló dé tó fi jẹ́ wípé owó ìnira lẹ̀ ń fún àwọn ènìyàn? Bí a dẹ̀ ṣe ń sọ fún yín, bí Dorcas ṣe ń ṣe yìí, ó máa máa tan ilẹ̀ bí ẹdìyẹ. Gbogbo ibi tó bá ń ta kinní yẹn sí, èmi náà landlord. Ẹ wò, ṣe rí pé ní ọ̀dọ̀ àdúgbò wọn lọ́wọ́ síbí tó ní ibì kan ládùúgbò wọn tó ní ẹnìkan sọ̀rọ̀ nǹkan ní ọ̀hún ló fẹ́ jẹ́ ìbejì gbé, ibẹ̀ lòun ti ń gba information. Ṣe rí pé ó ń ta àwọn ọ̀rọ̀ yẹn káàkiri? Bó ṣe fẹ́ ṣe nìyẹn, because at the end of the day, mẹ̀kúnnù ló máa fẹ́ jìyà olówó. Gbogbo àwọn bàbá àbejì yẹn, àwọn yẹn ti ń ṣẹ̀wọ̀n títí ẹ̀. Taofiki yẹn, ìyẹn náà pre kí báwo la ṣe máa sọ, pre ẹlẹ́wọ̀n la máa pè. Taofiki pre ẹlẹ́wọ̀n la máa pè, torí kò sẹ́ni tí ó yẹ kára ẹ̀ mọ́ jù nínú àwọn ẹbí yín bí òṣèlú àwọn Taofiki yẹn kó máa lọ yọjú sí àbúrò ẹ̀. Ṣùgbọ́n kàkà kó ṣe bẹ́ẹ̀, òun gan ta àbúrò ẹ̀ ni, torí ń tọ́ promise ẹ̀. Taofiki, súnmọ́ bí, jẹ́ kí n sọ fún ẹ, Fọlá ó ṣe ju tiẹ̀ lọ. Fọlá ló ń sọ òkò ọ̀rọ̀ burúkú sí òkété lónìí. Ẹ̀ rí pé Fọlá ò delete kíní yẹn mọ́. Gbogbo ìgbà tó ń ṣe, tó ń delete, tó rò pé bí ó máa gbélé fóun, tó máa gbélé fóun, ó ti kọjá. Ẹ rí pé Fọlá ò delete kíní yẹn mọ́, kò lè delete ẹ̀ mọ́, because gbogbo ìgbà ló ń rí tó ń throw shade sóhun. Gbogbo ìgbà ló ń ṣe kíni, ló ń rí tó ń ṣe kíni, tó ń throw shade sí. Mo ń bọ̀, mo ń ṣe nǹkan kan lọ́wọ́ ń bẹ̀ ni. So ní ọ̀rọ̀ kan ṣá, mo sọ fún yín wípé ní gbogbo ìgbà tẹ́ ẹ̀ rí kó ṣe kó jáde kó wá sọ̀rọ̀ kan, ẹ má jẹ́ gbàgbé, Dorcas ṣì wà ní Nàìjíríà. Ẹ má jẹ́ kó tàn yín jẹ. Ní tí mo fẹ́ kẹ́ mọ̀ nìyẹn. Dorcas tẹ́ rí yẹn o, ó ṣì wà ní Nàìjíríà. I'm telling you. Ṣé wá rí, ẹ wò, ẹ rí wípé ó ti kó àwọn èèyàn sára jẹ rẹpẹtẹ lórí ọ̀rọ̀ títí ẹ̀. Ẹ rí pé mánéjà ò tó rìn gbòòrò mọ́, mánéjà kò tó rìn gbòòrò mọ́, jòbótúlà kò tó rìn gbòòrò mọ́. Àwọn empowerment ẹ̀ tó máa ń kó jẹ sí sọ́rùn, ṣe ti rí wọn gbòòrò? Ṣé ẹ ti rí wọn gbòòrò? Bó ṣe ń tàn lọ nìyẹn o. Gbogbo àwọn tó máa fara kó nìyẹn. Bó ṣe ń lọ nìyẹn. Ẹ ti rí now, ó tún bọ́ sórí landlord. Ní ìgbà tí wọ́n lọ interview landlord ńlé, kí ló dé tí tenant yẹn táàrí kọ́ ṣe kí ni, kọ́ ṣe interview fún tenant? Kí ló dé tó gbóhùn tenant? Ẹ rí i pé wọ́n ń ṣe one step to another. Tó bá ti rí pé lè yóò work, á tún wà nǹkan tó jọmọ́. Ṣé kò gbọ́ yín tẹ́ bá sọ pé irú èmi bí mo ṣe wà yìí, tí n bá ní pé mo nídìí nǹkan kan tí ó kù díẹ̀ káàtó, bí mo nídìí ọ̀sà, ìgbà míì ìrojú máa ṣe mí láti lọ rọ ọ̀sà, máa lọ sí inú yàrá kejì, ilé kejì, flat kejì, máa lọ gba kíní ó yáṣẹ́ nọ́ọ̀sà ń bẹ̀, iṣẹ́ ní kíní bẹ́ẹ̀. Ó lè jẹ́ òun ni Dorcas rí tó ń pè ìyá àbèjì lólè. Ṣé ẹ ti mọ̀ ẹni tí ẹni ẹ̀ ń fún lówó tó dẹ̀ ń lọ jalè oúnjẹ, tẹ́ ẹni ó ń jalè oúnjẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ? Ẹ ti mọ̀ wípé ẹ fún lówó kankan nìyẹn, because tó bá fún lówó pẹ̀lú bẹ́ẹ̀ ṣe náà ń gbóúnjẹ lọ. Ó dìídì dismantle odindi complete ẹbí yìí, ó dismantle wọn lójú ayé ìyá àbèjì, ó tún dismantle ẹ̀ ní ìgbà tí ó tún lọ tán. Ó dismantle odindi family yìí ní ọjọ́ ayé wọn, ó tún ń dismantle wọn lẹ́yìn wọn. Now ó ti ṣe mọ̀ ó ti parí session kan, ó ti mú session kejì, session kejì tó tuntun mú, ó tuntun mú session kẹta. Session ṣé bó ṣe fẹ́ mú session yẹn rèé? Ìyá àbèjì àti bàbá àbèjì, ó ti parí session wọn. Bàbá àbèjì kò lè rí bàbá àbèjì, ìyá àbèjì ti kú. Ìyá àbèjì tó máa defend ara ẹ̀, ó ti kú. Now bàbá àbèjì, ó ń side bàbá àbèjì. Ẹni kí ló ń side bàbá àbèjì fún tí yóò jẹ́ kí àwọn èèyàn béèrè ikú tó pàyàwó ẹ̀ lọ́wọ́ bàbá àbèjì?
Ẹni kí ló ń ṣàìdí bàbá àbèjì fún tó o jẹ pé tó wọ́n náà sọ pé, ah, ó yá o, a gbọ́dọ̀ rí justice ni. Ẹ rí wípé ìtakò justice ni n tó ń wá, which means ó mọ̀ pé òun máa fara gbà. Ó mọ̀ pé àwọn tó wà behind kinní yẹn, ó mọ̀ pé wọ́n pọ̀. Ẹ bá wa ṣí ètò yìí. Ẹ bá wa ṣe kíni, ẹ bá wa ṣe ètò yìí. Now, ó ń rí péjì yìí gẹ́gẹ́ bí threat fún òun. Ẹ rí lẹ́nu ju bíjọ́ mẹ́ta yìí, ẹ rí pé ariwo péjì, ariwo lẹ́gbàá ló ń fẹ́ máa pa kiri, ariwo lẹ́gbàá ló ń fẹ́ pa kiri. Ẹ jọ, èèwo èèló ni wọ́n fi orúkọ ìyá àbèjì gbàǹbì ju inú àkáǹtì àwọn ìyá àbèjì lọ? Ìwọ tó wá náà dáwó sí inú àkáǹtì yẹn, kí ló dé tẹ ẹ máa gbọ́ ẹ̀yin wèrè tẹ̀ǹtẹ̀lé? Onóhùn lòún kówó autopsy sílẹ̀, a béèrè rìsíìtì, kò rí mú sílẹ̀. Ẹ rí bó tún ṣe yí padà. A sọ fún yín wípé spirit kan ti ń dà á láàmú tí ẹ ti fura. Ó yẹ kẹ́yìn gan lè máa olórí burúkú ni yín ti ń pọnmọ wẹ̀. Ẹ̀yin wèrè followers yẹn, ẹ lè sọ fún wípé wá, ọ̀gbẹ́ni, ó tún ń lọ síbi tí ò yẹ kó lọ, ó ti ń parọ́ o. Ìwọ ló náà kówó kíní yìí sílẹ̀, ìwọ ló kówó autopsy sílẹ̀, owó autopsy tó kólẹ̀, proof wọ́n mú proof fáwa káwa máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ lọ. Ó mú proof lẹ̀ náà, ó tún wá yẹnu padà, ó sọ wípé owó ẹ wà nínú owó tó dá. Ẹ tún béèrè proof yẹn náà. Miriam Prince, mú kí yín mà. Táíwò Táíwò, mú kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wọlé tá a bá tí rí, ẹ má bínú. Ẹ̀yin tẹ́ ń wọlé tá a bá rí tó bá ti lọ sókè, ẹ má bínú. Now, ohun tó wá fẹ́ ṣe, ẹjọ́ ẹni tó náà wà ní ó wà ní charity ẹ tó ní ó ń wà burúkú, ẹjọ́ ta ló fẹ́ jẹ́rìí ìyá àbèjì? Bí ó ṣe wípé lẹ́yìn òkú làwọn fẹ́ máa lọ gbọ́ àwọn èèyàn tó máa máa jẹ́rìí gbè ọ̀pọ̀n gbogbo wọn tó fẹ́ ṣà yìí. Ẹ̀yin tó fẹ́ ṣà, ṣe é rántí? Afẹ́kọ́ jí eyín dáadáa ni o. Ẹ mọ nǹkan tó wà lọ́dọ̀ wọn ọlọ́pàá, ẹ dẹ̀ mọ nǹkan tí ẹni tó mú sọ̀hún, torí Dọ̀kásì ò ráyè bá bàbá àbèjì sọ̀rọ̀, wọn ò ráyè sọ nǹkan tó yẹ kó sọ fún wọn, ò ráyè sọ. Tó bá máa tọ́ṣù ẹ dójú kú o, tó bá máa ṣe báyìí fún ẹ o, má sọ báyìí, má ṣe báyìí. Ọ̀ràn ti sọ kó tó di pé àwọn yẹn ọ̀ tí ẹ̀ tí ì débẹ̀, kó tó di pé àwọn ìṣẹ́gun ó ti béèrè ikú tó pa àbúrò ẹ̀ lọ́wọ́ ẹ̀. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ̀yin gan, ó ṣeé ṣe kó jẹ́ pé kẹ́ ẹ rí ẹ̀hàn he tó bá promise yín ní 10 million tó máa ń promise yẹn ra wọn, ẹ̀ ní rí gbà. Mo fẹ́ débi re, mo fẹ́ débi re, òun ni Akínwùmí, òun ló ń pariwo tí tó fi kú. Akínwùmí ò máa padà débi re yẹn. Mo fẹ́ débi re, mo fẹ́ débi re, ó kù díẹ̀ kí n débẹ̀, òun ni Fọlá náà máa ń pariwo tó fi ń fi ọ̀rọ̀ jó bí iná ṣe ń jó tó lábẹ́lẹ̀ tó ń rẹ́rìn níta. Mo fẹ́ débi re, mo fẹ́ débi re ni Fọlá mà rèé. Fọlá ló mà ti ń jára ìgbà lọ́jọ́ tòní. Mo fẹ́ débire, mo fẹ́ débire náà ló fi fa àwọn ìyá àbejì àti bàbá àbejì mọ́ra. Ẹ̀yin wèrè tó fẹ́ wá, tó fẹ́ tó wá ròpù ni, tó fẹ́ tó ń súnmọ́ kẹ́ ẹ bá ń jẹ́rìí. I'm promising you, ó ṣeé ṣe, ó ṣeé ṣe ni mo sọ, kẹ́ ẹ defend ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kẹ́ mi yín má gba ọpẹ́. Ó ṣeé ṣe wípé kẹ́ ẹ defend ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n kẹ́mi yín kó má gba ọpẹ́. Ẹ dìkò díẹ̀, ẹ̀yin wèrè tó jẹ́ wípé owó ẹ̀mí ẹlẹ́mìí lẹ́yìn fẹ́ fi ṣe ẹjọ́ lé lórí. Ah, ẹni yìí ti kú, kò lè wàá mọ̀. Ìwọ tó ò débẹ̀ ló mọ̀. Bọ́ bá fún ẹ lówó wèrè kan pé kó gbà, Defend aburú, wọn náà wàá rí inú ayé ẹ̀. Bó o bá rí inú ayé ẹ̀, wàá rí inú ayé ọmọ ẹ̀. Gbogbo wa la rí bí ojú ọ̀rọ̀ ṣe rí nsìn. Gbogbo nǹkan tó ń rò pé òun sọ yìí lóró wípé gbogbo nǹkan tó wà lọ́dọ̀ wọn ọlọ́pàá nìyẹn o. Gbogbo àwọn ọ̀rọ̀ tó fẹ́ máa mú wá yìí ló rò pé òun fẹ́ máa sọ o. Ó dẹ̀ ti ti ọwọ́ landlord, ó ti ń tọwọ́ ẹ̀ bọ́ṣọ lọ. Landlord ó ti ṣe kíni, ó ti ti ọwọ́ landlord bọ́ṣọ lọ. Torí wọ́n á béèrè ìdí tí ó fi ń rùn, ibo ló gbé sí tí mọ́tò fi gbà á, àbí kéèyàn tó máa rùn, ṣé kò ti kú? Ìjọ́ wo ni ìyá àbèjì ti kú sínú ilé yẹn kó tó di wípé ẹ lo style style? Because gbogbo narration tí landlord gan gbé jáde, èmi ò lè bá yín gba narration yẹn, because ìgbà tẹ́ máa lọ gbé sí kínní, ẹ ti mọ̀ pé tó bá máa gbéyàn sínú mọ́ṣúárì, àwọn ẹbí ò lè tètè mọ̀, because tó bá rí ní fresh ǹjọ́ yẹn, wọ́n máa mọ̀ wípé àbúrò wọn ó ti kú sínú ilé, kò ń ṣe ọjọ́ kan. Torí ẹ̀ lọ́ọ́ ṣe jẹ́ káwọn ẹbí ẹ̀ rí lọ́ọ́ ṣe pé wọ́n lọ́ọ́ ṣe sáré rush ẹ̀ gba hospital ń pé kọ́ lọ gbé sínú yìnyín. Lọ́wọ́ ń parọ́ pé wọ́n fẹ́ ní pé kó máa lọ sọ́dọ̀ wọn family ẹ̀. Ó yẹ kájọ rò dáadáa náà. Ẹni tí ó wà lọ́dọ̀ Dorcas, tí Dorcas ní kàn wọ́n team ẹ̀ kọ́ gbé lọ sọ́dọ̀ wọn family ẹ̀, tọ́ wọn family ò gbà nígbà tó wà láyé, ẹ wá fẹ́ dọ́gbọ́n lọ sọ pé nígbà tí ó ti kú tán, ẹ wá fẹ́ tún yí irọ́ yẹn. Ṣé ẹ tí get nǹkan yẹn ni? Ṣé ẹ tí get ọ̀rọ̀ yẹn? Ẹ máa bá wa tẹ love and like. Ẹ máa bá wa tẹ love and like, love and like, love and like. Àwọn tó ń lo ohun yìí náà. Lẹ́gbàá òkété ní Folúṣọ́ ìyá ìbejì jí Maggi náà ṣe gbé lọ sọ́dọ̀ màmá ẹ̀. Irọ́ ló ń pa, irọ́ ló ń pa. Ẹ̀yin ṣebí ìjọ tó ní ó jí Maggi rè, ẹ wo bó ṣe rí. Èmi máa fún yín narration. Princess Florence, irú ọ̀rọ̀ yẹn gan, ẹ need láti type ẹ̀, sister mi. Nǹkan tẹ̀lé get answer ni. Ṣebí ìjọ tó náà ń gbé lọ sọ́dọ̀ màmá ẹ̀ rèé, àbí kò ń ṣe mummy ẹ̀ lọ́nà gbé lọ bá? Ó ní torí ó jí Maggi lọ́ ṣe gbé lọ sọ́dọ̀ màmá ẹ̀. Ó yẹ ẹ̀wẹ̀ ń tọ́ gbé lọ sọ́dọ̀ màmá ẹ̀, kò ń ṣe sickness délé yìí ni? Àbí irọ́ wo ló fẹ́, ẹ̀ mélòó ló fẹ́ parọ́? Ṣé kò ń ṣe sickness? Torí ẹ̀ mo ṣe gbé fọ́tò ẹ̀ yìí sójú fọ́nrán. Ṣẹ́yìn ò rí kàṣọ́run ẹ̀ ni? Ṣẹ́yìn ò rí kó dàbí pé léyìí gbogbo párí orí ẹ̀, ẹran ti sá kúrò ńbẹ̀ ni? So irọ́ wo ló fẹ́ pa? Ẹ rí pé gbogbo wọn tó fẹ́ defend ẹ̀, àwọn tó fẹ́ tọ́ náà fẹ́ bá ṣe show láti bẹ̀rẹ̀ gan, wọn ò lè ṣe show, because gbogbo rọ́n tó ń sọ kò rí evidence kankan múlẹ̀, kò rí òdodo ọ̀rọ̀ kan múlẹ̀. Adẹ̀ ti kán àti kọ́ńkà ẹ̀ mọ́lẹ̀. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé ibi tó ń fì sí lọ, ẹ gbọ́dọ̀ bá fi lọ bẹ̀. Ṣó ti yé? Fọ́tò yìí ti jẹ́ evidence wípé ẹni tó bá lọ jí Maggi tó ṣe kí ni, ẹni ẹ̀ wò ó. Ṣẹ́yìn ò rí pé sickness ni? Even gan lálẹ́ yẹn tó ṣe ń fi ọmọ yẹn sẹ́yìn, ẹ rí pé kò wá òkè. Ṣẹ́ni tó jí Maggi nìyẹn? Ẹ ti gẹ́ ẹ wá get nǹkan tó yẹ kẹ́yìn náà mú bẹ̀ yẹn. Àwọn ọlọ́pàá ti get nǹkan tó fẹ́ get, because ọkọ ẹ̀ gan ti sọ fún wọn wípé ìyàwó òun ara níkú ni.
Ẹ̀gbọ́n ẹ̀ Taofiki, oògùn tó wá lò fún kó tó di pé ìyá àbèjì kú, ó máa sọ bí tó ti mú oògùn yẹn wá. Sórí gbogbo bó ṣe ní kó wá máa ṣe preamble show, kó wá máa ṣe kinní yẹn, ìwọ máa ṣe ṣòkú ni. Ìrọ̀rùn ló jẹ́ fáwa. Ibi ìlàdẹ̀ máa wà tó máa wá fi táṣìírí òkété, àfi tọ́ọ̀bà yánkárì ẹ o. Torí mo mọ̀ wípé ọ̀rọ̀ Fọlá náà sìn, ó ti di wípé kéèyàn bá fojú sùn. If not, Ọlọ́run jẹ́ káyà rí Fọlá pé. Torí ẹ̀ mo ṣe ń wo lórí dàrú Fọlá yẹn, ó yẹ kó gba ìpè láàárọ̀ yìí lẹ́nu mi. Àwa tá a ní ọpọlọ jù ẹ lọ gan, àbá òkè tẹ́ta, ó sì ń yí kẹ́rẹ́, ó ń yí káro. Ìgbà tó ti jẹ́ kó lọ péèjì ẹ yẹn, péèjì ẹ yẹn máa lọ on health. Gbogbo fọ́tò àti nǹkan tiẹ̀ tó wà lórí péèjì ẹ yẹn, tètè bẹ̀rẹ̀ sí lọ delete ẹ̀, kó o dẹ̀ yọ kúrò nínú admin. Bí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí, bí mo ṣe tọ́wọ́n tó bá súnmọ́ kọ́ tètè ya fún message. Kó o yọ nínú admin, ṣí admin, ṣí profile mi, kó o fi kíní sí. If not, page ẹ yẹn ń lọ. Ìwọ bí báwo? Ìwọ bí báwo? Ẹ jẹ́ kí n dá mi mu. Hello, kò ní fọ́nì. Ẹ rí i pé Lizzy gan kò ti Fọlá mọ́lé. Dọ̀kásì ló ń jẹ́ kó máa lọ rìpọ́ọ̀tù pé bíi pé kó fẹ́ ti Fọlá mọ́lé. Meanwhile, ìjọ tí Fọlá sùn àtùmọ́lé, kí ló yin Dọ̀kásì wá sọ fún wa lórí social media? Ó ní Lizzy lọ tì mọ́lé. Meanwhile, àṣírí padà létà tù. Kẹ́ ẹ lè mọ ẹni tẹ́ ń tẹ̀lé, ẹ̀yin wèrè tẹ́ ń tẹ̀lé, àṣírí padà tù. Èmi ò mọ tí àṣírí yẹn bá wá tú, mi mọ bí ẹsẹ̀ Dọ̀kásì, mi mọ bó ṣe máa ń rí, bóyá ṣe ló máa ń wa ẹsẹ̀ mọ́lẹ̀ ní moment yẹn ni o, mi ò mọ̀. Níbi tí Fọlá ti ń ké, níbi tí Fọlá ti ń ṣe kíni, tó ti ń ké nínú sẹ́ẹ̀. Ṣó ti yé wa? So ṣó ń yé wa? Ẹ má bínú, ẹ má bínú jàre. So bí ọ̀rọ̀ náà ṣe wá ń rí pẹ̀lú ọ̀rọ̀ ìyá àbèjì, ẹ wá imagine ládùrú case study ọ̀rọ̀ Fọlá, kí la wá ń wá kiri lórí ọ̀rọ̀ ìyá àbèjì? Kí la ń wá kiri lórí ọ̀rọ̀ ìyá àbèjì? Ẹ máa wo ohun tó máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí wọn. Ìwọ tó jẹ́ pé òun náà nódodo lọ́wọ́, òun náà ní gbogbo ẹ̀ lọ́wọ́, òun náà ní proof rẹpẹtẹ lọ́wọ́, o ò tó yọjú. Ọlọ́pàá pè ẹ́, òun sá kiri. Bó o dẹ̀ ṣe ń sá kiri náà ni ìjọ́ mélòó ló fẹ́ kó àwọn sàǹgbẹ́tọ̀ ẹ̀ dì. Ọlọ́pàá ń pè ẹ́, ó wá ń sọ wípé ọlọ́pàá jẹ́ kí oyún yọ lára mánéjà. Mánéjà tá a ti sọ wípé oyún ti ṣègbè láti ọdún gbọ́n. Ìyá àbejò yìí lálàá rárá, kò ń ṣọdún yìí rárá láti sọ ọ̀rọ̀ mánéjà. Ọ̀hún yìí lálàá kó fẹ́ tì yín mọ́lé rárá. So now, gbogbo àwọn nǹkan pẹ́típẹ́tí kéékèèké kéékèèké tí ó jẹ́ wípé ò rí gbogbo àwọn ọ̀rọ̀ tó ń jà fún lórí social media, kò sí tó jàre lórí ẹ̀ rárá. Dọ̀kásì, gbogbo tó ń jà, ìjà ẹbí burúkú ló ń jà lórí social media, kò sí tó jà. Ohun eléyìí náà lẹ́ máa fi mọ̀. Ọ̀rọ̀ tó bá ti ibi tí ilẹ̀ bá ti tẹ́jú, wọ́n ní wọn kì í jiyàn ìjàkadì. Kí ló dé tó o lè gba station lọ? Kí ló dé tó o lè lọ sí station? Ẹ dẹ̀ wo ibi tó gbé ọ̀rọ̀ lọ recent yìí. Ó ní ìkan bá ṣe máa put ẹ nìyẹn. Ìyẹn wà lẹ́yìn ẹ ti mọ̀ tó wà ní Ìyàwó wọn ní Nàìjíríà yẹn, èyí tó wà ní Amẹ́ríkà yẹn, wọ́n jọ ń ṣe collaboration ni. Wọ́n jọ ń ṣe kíni? Wọ́n jọ ń ṣe collaboration. Wọ́n fẹ́ score point. Bí ibi tí mo sọ yẹn dé, ó yẹ kó ti yé yín. Wọ́n jọ ṣe collaboration, wọ́n fẹ́ ra justice. Wọ́n fẹ́ ṣe kíni? Wọ́n fẹ́ ra justice. But ẹ̀rẹ́ kì í sọ fún yín, wọ́n tún lulẹ̀. Ibi tí wọ́n tún ní ẹ̀mí sí tí wọ́n gbọ́rọ̀ lọ, wọ́n tún lulẹ̀. Ṣe bóun ló gbọ́rọ̀ lọ́bẹ̀? Ẹni kó yọjú síbẹ̀. Ẹni kó yọjú síbẹ̀. Ibi tí ó gbé ọ̀rọ̀ lọ, ẹ̀yin ẹni kó yọjú síbẹ̀, because ọ̀rọ̀ tó gbé lọ síbẹ̀ náà ni wípé ọ̀rọ̀ pé wọ́n ń bú mi, wọ́n ń bú mi, àwọn yẹn dẹ̀ ń claim wípé àwọn ò mọ̀ wípé wọ́n ń wà ń tọ́ máa sọ nìyẹn. Àfìgbà tọ́rọ̀ dé ọ̀dọ̀ wọn ọlọ́pàá, táwọn méjèèjì jọ ọjọ́ message ara wọn. Ohun tí ẹ rí pé ìkan nínú wọn nígbà tó fẹ́ pòwe, ọmọ wípé wọ́n ti ń lọ bẹ̀bẹ̀, a sọ fún yín, fúnra wọn náà lọ́wọ́ ń sọ̀rọ̀ nínú wọn, inú kan ní wọn tó ń ṣe ṣó, fúnra wọn náà lọ ń sọ̀rọ̀. Ọ wá ń pòwe, ọ ní ẹni tó ti ń bẹ̀yàn tẹ́lẹ̀, ó wá di ẹni tó fẹ́ máa bẹ̀, ẹni ta ló wá ń bẹ̀ o, ń pọ́ wá bẹ̀ Dọ̀kásì. Ẹ definitely Dọ̀kásì ti ń bẹ̀bẹ̀, ẹ̀yin gan mọ̀ pé ń bẹ̀bẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó bẹ̀ẹ́. Ohun tó ń béèrè lọ́wọ́ ẹ̀ náà ni pé bí wọ́n wá fún yín nírọ́ àbí ẹ fẹ́ ṣe ṣó tó dùn ni wípé ẹ̀yin ẹ fún ara yín, tó bá yẹ pé olódodo la jọ péra wa, tàbí káwa tẹ̀ sọ pé àwa ń parọ́, àbí ẹ̀yin tẹ̀dẹ̀ ń sòdodo, ẹ̀yin ẹni pé kó yọjú sí station náà. Ṣebí nǹkan tó ṣe nǹkan dáadáa ni, ṣebí ẹ̀mí ló bọ́ ẹ́, ẹni kó yọjú sí station tó bá yẹ pé lóòótọ́ ló ń bẹ̀. Ohun táwa ṣe, ohun tá a ṣe tó fẹ́ sọ wá dẹni ẹ̀tẹ̀, òun lẹ́lómi tí wàá fẹ́ bọ́ sí. Àbí kò ń ṣe abẹ́ ẹ̀kú la wà tẹ́lẹ̀? Àbí kó tó rí wípé agbójú wa jáde, kí ló kọ̀ sí ẹ̀? Gbogbo yín lẹ máa learn in the hard way. Gbogbo yín lẹ máa learn in the hard way. Tẹ́ ẹ̀ bá yé, ó dìgbà tẹ́ ẹ bá tó dúró bí freedom fúnra yín. Òun ló jẹ́ kí gbogbo yín máa sunkún lórí fóònù tààrà. Ẹ̀yin náà mọ̀ nígbà tá a bá wọ́n táwọn náà wà lọ́dọ̀ yín gan, orúkọ wa gan ò lè sọ pé ẹ fẹ́ ra fóònù gan. Fóònù bí báwo? Orúkọ ṣó tó jáde kó sọ pé ó fẹ́ gbà kíní ni a forúkọ ìwọ ọmọ tó ẹmọ tó ń bọ́sì, ẹmọ tó ń sọ kiri lábẹ́ yín, gbogbo ẹ̀yin bẹ́ẹ̀ ṣe náà ń jà fún tó ẹmọ tó ń sọ lábẹ́ yín kiri ni. Àwa tá náà ń jà fún àwọn tó bá rò tó rò wípé wọ́n tún lè ń gbé, ọ lè fẹ́ ṣe, ọ lè fẹ́ fún wa ní nǹkan nínú kinní yẹn, ó lè tún lọ bà wá jẹ́ ń bẹ̀. Ìyẹn òkété wèrè yín yẹn, ìyẹn òkété wèrè yín yẹn ń pé a lọ bá àwọn èèyàn kankan, a lọ tọrọ o, ń pé bọ̀ àwọn èèyàn kan wò pé a bọ̀bọ̀ yìí ó lè ń ṣiṣẹ́ tó make sense o, ó ń ṣe kinní kan, á dẹ̀ tún lọ bà mí jẹ́ ń bẹ̀. Ìyẹn òkété wèrè yín tẹ̀jọ́ ń tẹ̀lé ra yín kiri. Ó wá gbàgbé nǹkan kan ní wípé àpótí ẹ̀rí wọn kì í gbé kúrò ńlùú, ẹ̀ẹ̀kan ṣo lọ́dẹ̀ ń gbé kiri lọ́dún. Òun ni ò jẹ́ kí ogun ti borí àwọn ọmọ Ísírẹ́lì. Ṣé Ísírẹ́lì ni àbí Egypt gan? Egypt, ó dà kí Egypt ni. Àtìgbà tí àwọn nǹkan wọ̀nyí tó ti kúrò nínú kíní ẹ, ṣòro àwọn àṣírí kan tó ń bò lọ́dọ̀ ẹ, tó ń bò lọ́dọ̀ ẹ, ìgbà tá a kúrò, òun ló di pàṣírí yẹn ń tú. Wàá rí pé kò bò mọ́, ìmíì tuntun ń jáde bọ̀.
Ibo iṣẹ́ wo ló ní lápá tó ń ra ilẹ̀ 20 acre? Gbogbo ẹ̀ náà ń bọ̀. Ògógógó tó ń gbé kó yá tètè dá padà. Òun olówó tó ń gbé kó yá tètè dá padà. Ìyẹn náà tún ń bọ̀. Òun olówó tó ń gbé kó yá tètè dá padà. EFCC yẹn dà, EFCC yẹn dà. Ṣó ń bọ náà, ṣó ń lọ́kì bó bá tún kúrò nínú eléyìí, òye tí mọ̀ọ́dún tó máa lò lé, ó máa tún tó bọ́ sínú yẹn. Ṣó ti yé wa? Israel, ẹ̀hẹ́, Israel, ẹ̀hẹ́, mo ṣáà mo gbé síra wọn ni. Èyí tó yẹ kí Àyànfẹ́ Adélẹ́yẹ kó kọ́, ó ń sọ pé Egypt kẹ̀. Mo gbé sí ẹ̀yẹ káyọ̀ pé mo gbé síra wọn because èmi náà mo máa ń gbọ́ Bible study now. Israel kọ́kọ́ definitely ẹ̀ mọ́ nìyẹn tó mọ̀ sí sọ fún wa. Ṣó ti yé wa? Ó wá ń tàn wọn mùmú jẹ. Ẹ béèrè wípé most of wọn tó ń sọ̀rọ̀ fún yìí, mélòó ló ń rí bá sọ̀rọ̀ nù wọn? Ẹ béèrè wípé èwo ló ń bá sọ̀rọ̀ nù wọn ní ìgbà tèmi tí mò ń fún àwọn tí mò ń sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú team ẹ fún, ó ń yà lẹ́nu pé báwo ni bọ̀bọ́ yìí ṣe ń gbọ́ nǹkan tó wà nínú team òun ni. Òun la ṣe pend yẹn, la ṣe ṣe kí ni, la ṣe pend yẹn. Ẹ̀dà ọ̀rọ̀ ní kẹ ọ̀ ń ṣẹ̀dá ọ̀rọ̀, à ń sọ reality show ń bí à ń sọ̀rọ̀, ẹ̀yin lẹ́ máa mú kinní wá, ìyẹn ẹ̀yin ò ń ṣẹ̀dá ọ̀rọ̀, ẹ̀ mọ́ nìyẹn. Àyànfẹ́ Adélẹ́yẹ, ẹ̀ mọ́ nìyẹn, ìyẹn ò ń ṣẹ̀dá ọ̀rọ̀, à ń sọ reality ọ̀rọ̀ ń bí ẹ̀ wá ń lẹ̀dá ọ̀rọ̀. Ṣó ti yé wa? Now ẹ wá wo gbogbo wọn nǹkan tó ti wá ṣe àwọn wọ̀nyí. Ẹ jọ, kí wá ní point tí Dorcas ń try láti proof fún wa? Ṣé tó bá jẹ́ pé o lè ní ìyá ìbejì nígbà tó wọn ẹbí ẹ̀ wá gbà, ǹjẹ́ ṣó sọ fún àwọn ẹbí ẹ̀ wípé o lè lọ́mọ yín, ó jalè? Ẹ jọ, nígbà tó náà ẹ má mò ń fún yín ní àwọn point tèmi tó mo ṣó yìí, torí ó tún máa bẹ̀rẹ̀ sí fò jáde ń sìn pé wèrè lọ́ta bọ̀bọ̀ yìí. Nígbà tó náà ń gbé lọ, ṣebí ṣe lọ sọ pé ó rẹ̀, ṣọ́ sọ fún àwọn ẹbí ẹ̀ wípé ó jalè? Ọ̀sán pẹ̀lú bó tún ṣe ṣe fídíò, ká tún lè gbọ́nu fídíò yẹn pé ó jalè la ṣe dá padà wá fún yín. Ọ̀sán. So kí ni gbogbo nǹkan táwa ń tẹ́ wá ń wò ní ọ̀rọ̀ Dorcas tẹ́ fẹ́ gbà bí ìgbà ọtí? Kò ní proof because gbogbo bó ṣe ń ṣe lọ náà nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti wo sàkún ìgbà ìwòwò ẹ̀, kò nídìí ká ẹ̀ṣẹ̀ máa wá nǹkan kan kiri mọ́. Ẹ nídìí láti ṣe kíní kan kiri mọ́. Àwa ń fún yín bí ọ̀rọ̀ ṣe ń lọ ni. À ń fún yín bí ọ̀rọ̀ bó ṣe ń lọ ni. Ẹ rí i pé ó ń pa irọ́ yẹn ní every seconds, every hours ni. Ó ń pa irọ́ yẹn ní every seconds, every hour. Now, tí wọ́n èèyàn bá sọ wípé èèyàn ń gbé inú ilé pẹ̀lú labour, tóun àti labour ẹ̀ wájọ wá ní issue, ẹjọ́ kí wá nìyẹn fi kan ọ̀rọ̀ wípé ó gbọ́dọ̀ kúrò ní ilé yẹn, tí màá ń ṣe wípé orí ẹ̀dẹ́ ló ń ṣe fún wọn? Ká tẹ̀ sọ wípé ohun tó fi ń kàn, ẹ̀sùn tó fi ń kàn orí bọ̀, kò ń ṣe ẹ̀sùn tó rí, because ìyá ìbejì, àwa tá a súnmọ́ gan, ó ti fi àwọn ọ̀rọ̀ ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Mohbad kó tó fẹ́ kú. Ó ti sọ àwọn ọ̀rọ̀, ó ti ṣe àwọn nǹkan kan tó yẹ pé èèyàn máa fi believe ẹ̀ lọ́wọ́ ọ̀nà kan, because níbi ọ̀rọ̀ olólèdè yẹn ní ìyí tó ṣe lọ́dọ̀ Jókòtádé tó ń sunkún, tó yẹ pé Jókòtádé fẹ́ẹ́ bẹ̀ pa. Mo fẹ́ lè sọ pé throughout show yẹn ni Jókòtádé fi bẹ̀ lórí pé òun gbé jáde wá fi gba owó, wá fi tọrọ owó.
Ohun Ìjókòtádé fi ń bẹ̀ lórí show yẹn pé ọ̀ lè rò bẹ́ẹ̀, ọ̀ lè ṣe kíní kan. So ìwọ ló máa wá dé lónìí tó máa wá sọ pé oye ó jalè. Àfi tí Jókòó náà bá tún wá jáde o,